Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkó àti láàwẹ̀ o, mi ì lè ka orúkọ yín, àwa ń ṣe iftar lọ́wọ́. I cannot mention anybody's name. Hello, I am with my family today. Mo ti kúrò location, mo ti wà nílé. Èmi àti ìyàwó mi ti dé àkàrà àpòkì lọ́wọ́. God bless you, I love you. Ó yẹ yín. So where are we? Oh.
Ṣé tẹ́lẹ̀ ti ṣí ìlú?
Okay.
Ẹni yìí ti yàtọ̀ lébi.
Okay, no, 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 no.
Ẹ bóyá bí ẹ ṣe ń lò mílíọ̀nù.
No, so yes.
Sorry.
Fún ìgbà.
Ẹ̀tí ọdún sí Peter kò gbé ẹ̀wọ̀n.
Mo fẹ́ mu yóò sí. Àkàrà dùn mọ́.
Má fọ̀ mi.
Ààrẹ mú ló dùn.
Èmi kàn mọ́ lónìí.
Ok, wà ló mí àmọ́ ìmọ̀ òde.
Ah.
Tí mi bá dín dáadáa kọ́.
Can you imagine?
Ṣé fẹ́ ń bọ̀?
Ẹni àṣàkẹ́ tí ò ní débi kan.
Ṣó mu?
Ẹ.
Méjèèjì ló já ni.
Ní ẹ̀yọ̀ kan lọ́jà mo fún àwa àti.
Wọ́n já kan.
Ẹ.
Wọ́n ló já kan súwìtì.
Títí lèmi já àwọn lọ́jà. Wọ́n ọ̀pọ̀. Wọ́n ṣàpadà mú náà.
Ah, can you? Hello. Let me get my glasses so I can read out your name. At least you're here.
Hello.
Yeah, can hear. No choke this baby. Ah, no, now. The ventilation is fine here, okay? She won't be choked. Yeah, Shina Ayo ni. Ah, Shina Ayo, bàbá o. Ṣàlàáfíà, mo láti nàgà kí n lo glasses kí n tó lè rórúkọ yín kà. Sylvia Idera Salam. It's Beauty Touch, thank you. Flaky, Emi Ashika, Amio, Spunky, Biba, Happy Iftar. Thank you, thank you. God bless all of you. God bless you. God bless you.
Ramadan.
Ọmọ márùn pẹ̀lú. Ah, glass mo fi di kùnú mo lè fẹ́ yọ glass kan.
Ṣáàjẹ́ gbogbo ẹ̀jẹ̀ gbogbo ẹ̀.
Right now, it's good to do variety of food now. Bá wọlé, àwa kù. Oni. Can you guys still see me? Okay. Fẹ́ pèsè síbi tí èmi àti yín lájọṣinú lálẹ́ yìí ká tó lọ kírun. Before we go for salat, we'll be together and ṣínu together. We gonna ṣínu together o. Mi lè ka orúkọ gbogbo èèyàn. Jẹ́ ka orúkọ díẹ̀ sí. Who is there? Knock knock, who is there? Bima, ah, Enrica. Walaikum salam, Temitope, 123. Thank you. Okay. Àwọn tó ń send the request yẹn, ẹ jẹ́ kí n bá èèyàn kan àbí méjì sọ̀rọ̀. View request.
Okay, mo ń view request lọ́wọ́. Azum. Ah, mi ò rí o. Ṣé àpásìkò ọ̀run ti fẹ́ tó? So a lè rí lìdú o. Ọ̀la mi get it. Ah, ẹ̀yin náà mọ̀ pé mi ṣe ṣá. Go live with Azim Olam. Ah, oh. Ajia Medina. Mi lè wá live, kò yé yín. Mi nílò ṣe live tó bá yẹn, tó bá yẹn, kò yé yín, kò yé yín, because àsìkò oorun la wà, kò yé yín, sweeting. Kò yé yín. Ẹ wá jèso, ẹ wá jèso, ẹ wá sínú. Ta ló bá sọ̀rọ̀? Ok. Ah. Ṣé o ti fi kíní ẹ̀ ránṣẹ́ sí wọn?
Òun náà ni mo bá wọn sọ tó ní.
Ṣé wàá lọ pè wọ́n ni?
Wọ́n pè mí nù.
Ẹ̀hẹ́n, kí náà sọ? Ṣo fẹ́ yogurt? Ṣo fẹ́ yogurt? Ok, kí náà sọ? Ṣé wọ́n fẹ́ kókó wa ni?
Wọ́n ń pè mí ṣe nǹkan lọ́wọ́.
Kò yé mi, ṣé wọ́n fẹ́ kókó wa ni?
Rárá, mo ní màá bá wọn rán mọ́tò, wọ́n á ní báwọn lè má sí ilé o.
Àwọn lè máa sin ilé. Ẹ kí wọ́n ló fẹ́ kó ṣe?
Èmi ò mọ.
Àwọn lè máa sin ilé, àbá àwọn lè máa, kò yé mi o.
Wọ́n ní báwọn lè má sí ilé.
Bisimilahi wàlá barakatullah. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, gba àwẹ̀ ń bàdá fún wa o. Allahumma laka samtu wa ala rizqika aftartu. Rahmatika ya arhamar rahimin. Mo ti ṣínú tẹ́lẹ̀, ṣùgbọ́n Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. La hawla wala quwwata illa billah. Bismillah tawakkaltu ala Allah, la hawla wala quwwata. Ọlọ́run járe mi gbàjá gbàjá, ṣàánú wa Ọlọ́run. Sweeting is good. Ó ti pọ̀ gidi tán. Amadu ọdún wọn. You've eaten the akara láì gbà wẹ̀. Lẹ́tà máa jẹ́ kó bá mi gbé síbi kan tí kò ní tutù. My wife is saying hello.
Hello.
Èmi ò mọ nǹkan tó fẹ́ kó wá ṣe o. Ah, àkàrà yẹn ń dùn mọ́ mi lẹ́nu. Ẹ wá jà ká o. Àkọlóòrò.
Ahmad wants more.
Mo lọ rí pọ̀pọ̀, I love you too. Ọlá Ṣíjì Ìdòwú. Thank you.
Wọ́n máa yàgbé.
Ahmad, you've eaten akara and you are not fasting. Alaja Mira, I love you. Ah, Alaja Mira nke. Ah, ọmọ mi ni. I love you, mama. Alaja Mira.
Love you. Okay, ọmọ yóò máa ń.
Young Boss, ọmọ Young Boss, Ibrahim ni Young Boss o.
Ẹ
Ọmọ young, oh, ṣé ọmọ ẹni tó ń jẹ́ Young Boss?
Ẹ nà.
Ibrahim kan náà ni.
Ibrahim. Ẹ.
Gbàdá ní, bá mi ṣojú kí náà wálẹ̀ padà. Ta ló ń tẹ̀lé request? Mi lè ṣe request, àsìkò oorun láwa. Ọlámipọ̀ Sodiq. Àsìkò oorun láwa.
Thank you.
Àbí n sáré mu ògì mi ni. Àkàrà ń gùn. Kájú. Ẹyọ kan àkàrà kẹ o.
Can you imagine?
Ibi gàrí rẹ, omi inú gàrí rẹ mi.
Ẹ̀hẹ́, ìgbà tí wọ́n fẹ́ mú
Ẹni tó bá fẹ́ mú ògì gangan ló ní àkàrà.
I don't like akamu.
Kí ní dẹ̀ ti jẹ́
Akamu.
Ọmọdé dẹ̀ ti mú nínú, ó ti jẹ́ nínú àkàrà tiẹ̀. Àkàrà tiẹ̀ la má di jẹ. So àkàrà tèmi ni àwa wù máa jẹ.
Oúnjẹ taste ọmọ kan fún ogún gún. Ó yà wà pọ̀.
Bọ̀ èmi mo fẹ́ yín sí.
Can you imagine? Ẹ ọlọ́fẹ̀ẹ́ yìí sí.
Ẹni tí mo fi sọ́nù.
Mo fi seasoning sí náà. Mo fi seasoning sí, mo fi Maggi sí.
Ah, seasoning àti Maggi, olódo ni ẹni. Seasoning àti salt.
Iyọ̀, iyọ̀ mo fẹ́ sọ. Ẹyẹ kọ́ sí mi lórí ìjà.
Olódo nìyàwó mi.
Ẹ má dá wò, iyọ̀ mo fẹ́ sọ̀rọ̀.
Ó ní mo kọ́ sọ̀rọ̀ lórí.
Ẹ kó sí mi.
Ó fọ́, ó fọ́ fún mi. Ó fọ́ wá ní mo kọ́ sọ̀rọ̀ lórí.
Your dreams.
Becky tó fún mi. Is this? Mi lè ṣe request yà lè ṣe call lálẹ́ yìí. Ẹ má jẹ́ ṣe call. Ẹ mọ̀ pé báyìí sínú ìyá máa kírun. Babe, má yẹ kí ògì mi tutù, bá ń gbé sí ìkan tó máa gbóná.
Bá ń gbé tuntun máa gbóná.
Ó kọ́ mi lè fi mílẹ̀ dání.
Ta ni? Má kanra, má kanra, má kanra. Lọ sínú. Aduni Gold, Aduni Gold ló beautiful. Ṣé beautiful tó mi kọ́ lèmi tí mo beautiful jù ú lọ? I'm kidding, no, my wife is so beautiful, you can see. Yes, my wife is beautiful, but see, my daughter is the most beautiful. Àwa.
Àjọjẹ bá jà tara kí ni ẹ̀ máa tutù.
Ṣọ́gì ni. Ọba fi sínú flask fún mi nínú. Flask kan, kò bá jẹ́ flask tí mo gbé lọ location. Flask pọ̀ mẹ́rin náà, full flask.
Oh, that's true.
Fi sínú full flask. Ṣé wàá bẹ́ẹ̀ mú? Èwo ni kí n mú wá? Ṣé kí n mú ìtí mo gbé lọ location?
Ó ti bá kí ni ìjà fi kẹ́ra flask ní Faramade.
Ta ni? Ta ló bàjẹ́?
Ó lọ fi microwave.
Ta ni?
Ayọ̀mídé.
Ó microwave flask ọmọ. Kò bá microwave bottle wọ, kò bá water bottle ẹ̀ ní ìlú ò lẹ ti mú wa. Èwo ni kí n mú wa?
Ewu tẹ́ mọ̀ kó tún gbóná díẹ̀.
Gbogbo ẹ̀ náà ló gbóná.
Ẹ̀yin tẹ́ gbé lọ location yẹn.
Eré. Ó yẹ ń jẹ gbogbo ẹ̀ pọ̀. Ní ẹnu kankan bíjò, ó ní àlùbáríkà obìnrin ni ẹ. Sẹ́lò, sẹ́lò, má sẹ́lò sí mi.
Hello.
Bíjò.
Thanks everyone.
Ayọ̀ Akéròyà whatever. I need no, no, no. Please, I beg you, in the name of God, please help me, sir. Don't come here and do this thing. Send DM. If I can do something, I'll let you know. Don't do this. Ó ń kéré ẹ̀yin gangan tẹ́ máa ń ṣe, ẹ má ṣe bẹ́ẹ̀. It brings you down. Don't you know? It brings you down. Don't do this. Come to my DM. Ẹ mọ̀ pé gbogbo àpọ̀ ń bì, àwọn èèyàn wà ń bì, ẹ pé kò dáa ni. Adéjọkẹ́ Odùsínà, o Adéjọkẹ́ Odùsàn Silva. Ẹni fẹ́ rí ẹ. Ark Prince Will lọ Ọláwájú onílẹ̀sìn mọ̀ ojú. Ah, ojú ẹ̀ ti dry, ṣáàwẹ̀ ló ṣe báyìí.
Àbí.
Ó ti wá darúgbó.
Ta ló darúgbó? Ó fọ́.
Ah, ayaba tó pretty. Ọ̀ní ọ̀rẹ́ mi lẹ́nu ayaba tó pretty.
Hello.
Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé orí Instagram.
Okay.
Mi ò mọ Instagram ṣe. Ayaba tó pretty sọ pé màá post bẹ́ẹ̀, màá post bẹ́ẹ̀. But UK ló wà àti ìrírí. But she's a very good friend. Please send my regards. Ìwọ náà ṣe hello sí wọn.
Hello. Ayaba tó pretty.
Abi, Abi, much love, Bami. I love your wife. Ah, ah. Don't love my wife. Let me love her. Okay? Let me love her. We love you too. God bless you. Williams baby. Bami ṣe kíní ẹ̀.
He's a village man.
Ṣé o jẹ fruit mọ́ ni? O jẹ fruit mọ́.
Mo máa jẹ.
Kíní ìwọ ló yẹ mo ṣe fi kíní síbi o. Berry yẹn. Mi fẹ́ rí lè jẹ berry.
Mo fẹ́ park ṣẹ́ tí mo yẹ gbogbo kìíní yìí.
Ó rọ̀ fàbí.
Ara mo fẹ́ park gbogbo ẹ̀.
Pretty Princess Pricey, I love you too. Mohammed Kaga. Ah, yéé, mo ti mi ṣé kíní ẹ̀ bá mi ṣe kó. Okay. Ó tún ti ṣe bẹ́ẹ̀. Àníkà má don't send request again. I cannot do call. You know, the reason mi lè ṣe call now, ṣe understand? You should understand. Ẹ mọ̀ pé àsìkò tá à ń ṣe ni àsìkò tó ń kálukú máa lọ kírun làwà. So mi lè ṣe call, kò yẹn. Ẹ kí n ti lọ gan. Home lọ. I love you too. I love all of you. Okay, Bami, I love your wife. I am Jojo Akewi. My wife love you too. Everybody, my wife love you, I love you. We are cooking. We are cooking here now. We've been cooking. Now, you have to pray. Okay? You have to pray. Honey, I'm sending kini sórí orí page mi. Mo ń lọ.
Ti sèbè.
Ìtúnṣe wà. Ọmọ kò tó dùn.
Ẹ má sáré kọ̀ pé
Fún mi náà kè.
Inú yóò sì máa wù yán jẹ níta.
Ó dùn bọ̀ tó mo kọ́ rò pé kò ó ti ní ó ní kíní bíi pé kò dáa. Báwo ni mo ṣe save ẹ̀ ní àná o? Ok, tí n bá cut bí pé mo fẹ́ cut, ó máa sọ pé, "Are you sure you want to end the live video?" Ah, cancel. Bó ní ṣe ṣe? Share photo or video with your viewers. Okay, mo ti kọ́kọ́ share pẹ̀lú wọn náà. No, irọ́ ni mo ṣe. You get it. You will have see all. Okay, àwọn request mi ni.
Àmọ́ kó tó ti ń bọ̀.
Monko, what do you want again? Monko, ẹnu ẹ tún ti ṣòfò nù. See, I don't. Oh, jẹ́ ká a máa ṣe fídíò ẹnìkan.
Ẹ má kọ̀ tẹ́ wá.
Eh, no, ẹnìkan send the video. Jẹ́ ká pèrè. Tẹ́ bá lè wọlé, Mamak, waiting for Mamak. Tẹ́ Ọlọ́run bá mú yín wọlé ni o. Tẹ́ Ọlọ́run bá lè mú yín wọlé. We're waiting, we're waiting, we're waiting. Tí fóònù bá dẹ̀ lọ kú, because it fẹ́ kú. Give me ọ̀gẹ̀dẹ̀. Ah, but no, no, don't give me. I'll take this. Okay, Abrazak.
Hi, sir.
Hello.
Hi.
We can't see your face.
Good evening,
Good evening. How are you?
sir. Fine, sir. We don't have light in our area, sir.
Lọ́dọ̀ tí wàá bàdàn o, ilẹ̀ tí a ṣú lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Ilẹ̀ òṣù lọ́dọ̀ wa báyìí, ilẹ̀ ti ṣú lọ́dọ̀ yín ní Bọ́lẹ́wà, ilẹ̀ ṣú báyìí.
Kí lẹ rí, sir? Inú oko làwọn ń gbé, inú oko.
Tẹ́mi bá bọ́ tá ń sìn, ilẹ̀ ò tí ì dúdú tó báyìí lọ́dọ̀ wa.
Ẹ̀ka
Mo bọ̀ lẹ́nu sìn.
Ẹ̀ẹ́ ọ̀pẹ́ yàrá pàjá làwọn wà. Aboru là ń gbé sòwò kò sí náà wọ̀n fi dáná.
Ìta ọ̀dọ̀ mi ò tí ì dúdú. All right, go now.
Ẹ kalẹ́ sà.
Ẹ káalẹ́ o, ṣàlàfíà ni o, God bless you. Ramadan Kareem.
Ẹ fẹ́ wẹ̀ sà o. Àwọn ò mọ̀ ń pa ẹ̀.
Ah. Ó lè máa mọ̀, kò ní mọ̀, ah, kò lè mọ̀ down now. No, obìnrin ọkùnrin kan. Ah, màmá yìí mo ṣe mú kínní. Ó dẹ̀. Ọmọ Azakari.
Abẹ́ ẹ̀tọ́nà ẹ̀tọ́nà ẹ̀tọ́nà. Hello, sir.
Hello.
Hello.
Salaam alaikum.
Hello, salam, sir.
Ṣàlàfíà ni akọ àbájọ òní.
Akú Sorry.
Akọ àti lọ.
Now, Bàbá ṣe kò sí lọ́la ni.
Ẹni wàá rẹ̀ yín oṣù o. Wọ́n ti nífẹ̀ẹ́ mi from Dubai. Ẹni wàá rẹ̀ yín oṣù o.
Àmín, àmín.
Àmín ni Allah.
Àmín, àmín, àmín.
Ṣàlàfíà ni o.
Àmín. Akú Alhamdulillah.
We dey twins o, na ẹ̀gbọ́n tàbúrò ni wá o. Ẹ lè fi wá ṣe comedy kìíní o.
Ok, ṣàlàfíà ni
Bàbá.
Ẹ̀gbọ́n
kí ló kọ yín méjèèjì?
Kílẹ̀ sọ.
Kí lórúkọ yín?
Abdulwahid Abdulrahim. Abdulwahid Abdulrahim.
Abdulwahid, Abdulwahid, Abdulrahim.
Abdulrahim.
Ọlọ́run dúró tẹ̀yìn méjèèjì, àbúrò ní ṣe yín o. I have to go now. Ẹ mọ̀ pé àsìkò oorun mi ti mo ń ṣe ìfẹ́ látẹ̀kọ́ mi àti kí mọ́ green.
Àmín.
Àmín, àmín.
Àmín.
Now, kí wá join yín, kí wá join yín. Ká lọ́la.
Okay, Batman, I have to save this so I can view it later. How do I do it? Turn off comment, no, copy, share.
Get it. Lánàá mo dẹ̀ send ẹ̀ sórí. Okay, ó dà pé tí n bá end the call, ó yẹ kó béèrè lọ́wọ́ mi. Are you sure you want to end this call? Ó lè lọ o. End now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.